Ẹ̀yin tèmi, kàn ní kí sáré wá sọ fún yín ni pé àwọn eléré ibú, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé o. Àwọn eléré burúkú, àwọn wèrè, àwọn aṣòṣì máma, àwọn family Buhari. Ẹ Tinubu dẹ̀ kó bá wa. Bàbá Tinubu, ìwọ ló kó bá lẹ̀ Yorùbá o, ìwọ ló kó bá lẹ̀ Yorùbá. Yín wèrè tẹ̀ ń búyàn, orí yín á tó pé. Minister of Finance, bóyá ẹ tí ì gbọ́, Minister of Finance ń jẹ́ ń dúró báyìí tó máa lọ bí tí mò ń lọ. Ẹ lè má mọ̀. Kí sáré wá sọ fún yín, yé ojú mi yóò dá rárá, ẹnu iṣẹ́ la wà. Minister of Finance yín, kí sáré wá ṣàlàyé fún yín, bóyá ẹ mọ̀, ẹ gbọ́ rárá. Ó fẹ́ gba loan lọ́wọ́ World Bank. Loan tó fẹ́ gbà, $8.92 million. Minister of Finance yín, obìnrin olójú bí ojú mùsùn yẹn tó jọ Buhari báyìí, ó fẹ́ gba loan $8.92 million. Torí tẹ bá wò ṣùà aláàfẹ́ Yorùbá Nation ní ká má gba Yorùbá Nation. Ṣé ó nígbà táwọn èèyàn bá wá tó bá wá kó wa ká lọ ṣoko ẹrú? Nine point àbí $8.92 million, not naira o, ní loan tó fẹ́ gbà lọ́wọ́ World Bank. Ẹ wá béèrè lọ́wọ́ mi pé kí ló fẹ́ fi loan yẹn ṣe. Minister of Finance yín, Aminatu àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́, tó máa ń wò híóhíó bíi mùsù, tó máa ń wò bíi Buhari, ó fẹ́ gbà loan lọ́wọ́ World Bank. Gbogbo ẹni pé ànígbàlẹ̀ Yorùbá wà láì ní gbádùn. Gbogbo ẹni tó nílẹ̀ Yorùbá kò ní bọ́ sí. Kí ẹ fi kíní sẹ́nu mi, òtútù ti fẹ́ gbé ẹnu mi lọ. Gbogbo ẹni tó nílẹ̀ Yorùbá ò ní bọ́ sí, wà láì ní ní àlàáfíà, ẹ̀ ní gbádùn ni. Orí ìkànnì Yorùbá wù láyé yín máa ń rún sí. Ẹ má bínú, òtútù wà, ọgbẹ́ni mi ló ti bàjẹ́. Gbogbo ẹni tó nílẹ̀ Yorùbá ò ní dúró, ẹ ní ní àlàáfíà ní agbára Ọlọ́run Ọba, because àwọn oníwà mi ká máa ṣẹrú, ká tún wá lajú kalẹ̀, kó má fi àwọn family wa tó wà nílé kó fi yáwó. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ẹrú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ẹrú yín lọ. Is that kò jẹ́ slave by religion or slave by whatever you are, we don't care. All me Yorùbá we all I care for ni pé bí àwọn ìran mi ò ṣe ní di ẹrú. Thank you, Mr. Bí Mrs. Ade Ọmọwùnmí. You said for what? Mo ní èèyàn 10 kọ́kọ́ kọ́ bẹ̀ pé for what ná? $8.92 million. Mo ní èèyàn 10 kó bí mi pé for what, kí wọ́n á sọ tó fẹ́ fi ṣe fún yín. 8.92 million. God bless you, ìyá mi jọ kẹ́ káàbọ̀. $8.92 million yẹn, ó fẹ́ fi orúkọ tiyín ya fún àǹfààní tiẹ̀. Mo kí yín o, Ìbíyẹmí, ẹ káàbọ̀ sà. Ó fẹ́ fi orúkọ tiyín. Ìwọ tó ń wò mí, ìwọ tó bá sọ pé ẹlẹ́nu yamayama, ẹlẹ́nu jábàjábà, ìwọ aṣòṣì mámú àwáyé má jẹ nìkan òòjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tí wọ́n fi ẹ̀sìn kó yín ní gúrúmù. They come with emotional blackmail. Tinubu lẹ́lẹ̀ jẹ́ ayé ayé. They blackmail you with your emotion kíní kan because wọ́n mọ̀ pé ẹlẹ́motion nìyẹn, emotion pa yín kú. Nàìjíríà, wọ́n mọ̀ pé. Thank you for saying for what, for what. Mo kàn fẹ́ bú èbú ni because show yóò ní ju 10 minutes lọ. Thank you for asking me for what, for what. Ẹ wo bí mo ṣe dì. Èmi kọ́ ni mo tóbi tó bá yẹ bí mo ṣe dì bí ṣúkùdì. Nílùú nínú ọ̀yẹ́ Biafra, ọ̀yẹ́ Yorùbá Nation, nílùú onílùú. A máa wá ṣiṣẹ́ mi, a máa send díẹ̀ sílé. Ẹnìkan tí wọ́n á fi ta máa dé bá ń lé, ó tún fẹ́ fi yáwó. God bless Mr. Sodiq. For what? Ó kó èèyàn méjì tó máa bí, ó kó èèyàn mẹ́ta tó máa bí pé for what? Èèyàn mẹ́ta ló kù. Wàhálà, òkú ẹrú ní Nàìjíríà wa. Àwọn kan dẹ̀ máa ṣí èrè lórí Facebook. Wọ́n ní Nàìjíríà ò lè pín, Nàìjíríà máa pín. Tẹ́ máa kú ní kẹ́ lọ kú. Tẹ́ máa kú ó ní kẹ́ lọ kú. Nàìjíríà máa pín. Yorùbá máa dá dúró, àjagun. Ìgbò á dá dúró, Haúsá lọ tiẹ̀ lọ́tọ̀. Go on internet now, lọ sọ internet, lọ search fún 16 faces of Buhari, 16 different faces of Buhari. Why ti Tinubu sọ pé òun máa fight dirty and òun máa refill ẹni tó wà lásán? Ẹ bá mi tẹ love and like button. Inú ti ń bí mi báyìí, inú ti ń bí mi. Ẹ bá mi share ètò yìí, kò ní ju 10 minutes lọ. Thank you for asking me for what? For furniture. For furniture.
Ó fẹ́ fi ra furniture, $8.92 million. Ó fẹ́ fi ra furniture. Àgálẹ̀ ẹ̀ ti yẹ kò lè pé bọ̀dá bọ̀dá Ṣùbẹ́rù lẹ́ ń kùlè kọ́ bá ṣe furniture mi. Mr Ogun, God welcome, ẹ káàbọ̀ ẹ̀gbọ́n mi. Kò lè pé Mr Ṣùbẹ́rù lẹ́ ń kùlè kọ́ bá ṣe furniture mi. For furniture, furniture ló fẹ́ fi $8.92 million. Ó ní furniture and other things. Sweetheart mi, mo kí ń jàre. Furniture, èló náà ta chair? Èló náà ta table? Èló ni wardrobe? And is it by force? We tell you pé fake life làwọn people yìí ń lò. They are full of fake life. If Nigeria is poor, tí kò sówó ní Nigeria, furniture tó wà ní yàrá yín must be come. Welcome jàre. Mo wà bí jẹ́ ibi jẹ́ dibi chukwu di tí lọlé látànà àtàná mi tí lọlé. Furniture tó wà ní yàrá yín, if you are poor, o lówó lọ́wọ́, why will you change your furniture? Why tẹ máa change the furniture? Why do you want to change your furniture if you know Nigeria is poor, Nigeria ò lówó lọ́wọ́? Please don't call me. I am a very busy person. Mi lè ṣe calling show. Mi ẹ má pè mí, mi lè ṣe calling show. Stop calling me, stop calling me. I cannot do for calling show. Mo wà níbi iṣẹ́, mo kàn bọ́ta ni because mo kàn tiẹ̀, mo kàn ṣe research, mo kàn rí inú kàn tiẹ̀ bí mo kàn bọ́ta ni. For furniture, ó fẹ́ ra ṣé ó fẹ́. Most wa, àwọn wèrè tó ń bú mi yìí, ṣíà onídùn ló wà nù yàrá wọn o. Ìdun tó wà nù bẹ́ẹ̀dì ẹlòmíì nínú wọn, ìdun bẹ́ẹ̀dì ẹlòmíì nínú wọn tó máa kó okùn báfù. Ẹ wá wo furniture tí wèrè yìí fẹ́ change. Ẹ lọ wo ilé ẹ̀, furniture tó fẹ́ change yẹn sìn, ẹ máa mọ iye tí furniture yẹn máa worth. Ó máa worth millions of naira. Yet ẹni Nàìjíríà ò lówó. Ẹ yá owó kẹ́ fi ṣe nǹkan ọ̀gbìn, ẹ yá owó kẹ́ fi ṣe security, ẹ fẹ́ yá owó fi ṣe furniture. Ó fẹ́ change furniture for furniture and other things. Mo kí gbogbo yín tẹ̀ ń kí mi, ẹ ṣé, mo kí yín. Tí bá ní kí n máa kí yín lẹ́ẹ̀rọ kan, wàhálà mi ní ṣe tó ṣò mo lè ṣe yóò ní ju 10 minutes lọ. I have 2 minutes more. Ẹ bá mi fún gbàgbọ́n tó máa ṣe wọ́n Nàìjíríà, bá mi fún wọn ní èpè. Ògùn ló máa pa, ògùn ló máa pa ń pẹ̀lú furniture wọn. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ bá mi ṣe fún àwọn olórí burúkú. Ẹ hashtag àwọn wèrè. Minister of Finance, Minister of Finance Aminatu tó àbí kí lórúkọ bí Aminatu àbí kí lórúkọ tí mo dàbí mu Buhari, wèrè tí mo dàbí mu Buhari yẹn, 8.92 million, not million naira, million dollars, million dollars. Ẹ̀yin wèrè tẹ́ máa comment lẹ́yìn show yìí, bíra ẹ, èló ni $1 million? $1 million is equivalent, maybe not more than ₦800 million. $1 million is over ₦800 million as of today, 23 November 2022. Over ₦800 million. Wọ́n lè fẹ́ yá loan $8.92 million. So calculate ₦800 million times 8.92 times. Wọ́n fẹ́ fi ṣe furniture. Aṣòṣìmámọ̀ awáyé má jẹ nìkan ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tó fẹ́ bú mi lẹ́yìn show yìí or need at this. We say, who is that? Àní Minister of Finance Aminatu kini, Minister of Finance of Nigeria. Mi ò gbóyìnbó jàre, must be Aminatu kini kan ló ń jẹ́. Eight point oh, you lie too much. Wèrè kan máa you dey lie too much. Máa wo, mo wo picture ẹ, mo rí pé orí ẹ ti yí, because story ò bá yí. When I talk, before you say I lie, you go and do your research and bring out your proof pé you lie yo. Kò yáwó, $8.92 million ló fẹ́ yá. Àmì o, àmì o, àmì. Ẹ tẹ́ ń ṣàdúrà fún mi, ẹ ṣé, mo dúpẹ́, mo nífẹ̀ẹ́ yín o. Ẹ join mi ní alẹ́ fún show Nkechi Blessing àti Ọ̀ní. Ó máa light, ó máa fire, ó máa blow blow, ó máa blow dry. Ẹ ẹni bá ti ẹ̀ gẹ́sì Yorùbá Nation, bá mi fún wọn ní èpè, èpè. Àwọn àgbà Yorùbá Nation kákó máa lọ. Gbèsè yìí pọ̀, gbèsè yìí pọ̀, gbèsè yìí tó. Tinubu ò lọ síbẹ̀ lọ ṣe ẹni tó fẹ́ lọ jalè ni. Àtíkù ò lọ síbẹ̀ lọ ṣe ẹni tó fẹ́ lọ jalè ni. Òbí ò lọ síbẹ̀ lọ ṣe ẹni tó fẹ́ lọ jalè ni. Ṣòwòrẹ́ ń lọ jalè ń bẹ̀ ni. Yorùbá Nation la fẹ́. Ẹ kó sì síwájú, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation. God bless you.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, orílẹ̀-èdè Yorùbá ní kíákíá, Yorùbá nation now, no going back. We no dey go back o, we no dey back down o. Ẹ fẹ́ kú, orí ìkànnì Yorùbá Wuyì bẹ́ẹ̀ láyé yín máa rún sí. Alámìnà tún wèrè, ibẹ̀ ni ayé yín. Ẹ bá mi ṣí ẹ, ẹ̀yin tèmi, ayé yín á da, á da fún ẹ. Bá mi ṣí ẹ, bá mi ẹ ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ. Love, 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 like, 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 like. I love you. Mo ń padà bọ̀, mo wà lẹ́nu iṣẹ́ bí ṣe dì bí ṣe dì bí sùkú dì. Aláì àmì ẹ̀ ní gbádùn jẹ́rí ṣẹlẹ̀ ọmọ, ṣẹlẹ̀ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ṣé tí bí ṣe dì, ẹ̀ ní ní àlàáfíà yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀ ní gbádùn. Ẹ̀rí bí ṣe dì, ìyá yín ò ní sinmi. Yóò dàbọ̀.